Ẹ dákun, ẹ jẹ́ á sáré wo fídíò bàbá àgbà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ jẹ́ á wò ẹ bá.
Ẹ̀rí lórí ìjòkó yìí, yìgì méjì là ń so.
Méjì ni bàbá.
Níbi mo jókòó yìí ni mo wá ń gbọ́ pé yìgì kan yìgì mùsùlùmí sí mùsùlùmí ni. Yìgì ẹlẹ́ẹ̀kejì yìgì mùsùlùmí sí baba aláwo ni. Mo wá sọ pé rárá o. Mo wá sọ pé yìgì ẹyọ kan lèmi ó so, èyí ní sọ kejì. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Mo ní yìgì ẹyọ kan lèmi ó so, èyí ní so ẹlẹ́ẹ̀kejì.
Ìkejì.
Àwọn tó wá láti Ìlọrin, mùsùlùmí làwọn ń so yìgì wọn. Ẹlẹ́ẹ̀kejì míì ní so ìwà pé bàbá ìyàwó kó fọmọ rẹ̀ lọ́kọ.
Allah.
Nígbà bàbá ìyàwó kó ṣe kí ni o?
Wọ́n fọmọ rẹ̀ lọ́kọ.
Wọ́n fọmọ rẹ̀ lọ́kọ, òun lọ́lọ́wọ́ ó bi ẹni tó wù lọ́fọmọ fún.
Allah.
Ọlọ́wọ́ wà á parẹ́ ní àkáǹtì tèmi pé ń fi mùsùlùmí fún aláwo. Sáà wà papọ̀.
Hayyakumullah.
Ọlọ́run dákun kó jẹ́ kí á rí bàbá wa àgbà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ pẹ́, kálàáfíà wọn pọ̀ sí, kẹ́mi wọn gùn sí, kí wọ́n pẹ́ lérí ìmáàmà. Wọ́n ṣe léyìí, ó dùn mọ́ mi púpọ̀. Wọ́n sì ṣe nítorí Ìsìláàmù, wọ́n ṣe nítorí òdodo. Bí gbogbo àwọn àlùfáà náà bá lè rí báyìí, Ìsìláàmù yóò bá tún dùn jù báyìí lọ. Wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ànábì tó ní kúlò lè hákọ̀ walau kana ala nafsika, sọ òdodo, má jẹ́ kí òdodo kan kówó fún wọn láti wí, kódà tó bá jẹ́ pé lérí ara rẹ ni. Ẹ wọ bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn wo tàpó wọn, wọn wo tán fẹ́ rí, wọ́n sì sọ òdodo pé eléyìí èmi ò ní báyìí lọ́wọ́ sí ń tọ́lọ́hun ò fẹ́ ni. Ọlọ́run mọ̀ náà fún wa láti fọmọ wa fún ẹlẹ́bọ, fún abọ̀rìṣà, fún aláwo. Ẹ wo ohun tí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe. Tó bá jẹ́ lòmíì ni kò ní lè sọ, yóò mọ̀ pé bàbá ọlọ́mọ bó ti bàbá ìyàwó bó ti fẹ́ nǹkan nìyẹn, yóò wá dáwọ́ bo òdodo yẹn. Kò mọ̀ pé Ọlọ́run ó bí òun náà. Ìwọ tó fà á lé lọ́wọ́, Ọlọ́run ó bí ọ́. Àwa mùsùlùmí, Ọlọ́run ò yọ̀ǹda fún wa ká fẹ́ àwọn ọmọ wa lóbìnrin ká fi fún ẹlẹ́bọ, ọmọ wa lóbìnrin ká fi fún Kírísítẹ́nì. Ọlọ́run ò yọ̀ǹda, Ọlọ́run ò fọwọ́ sí bẹ́ẹ̀. Èyí tọ́lọ́run fọwọ́ sí òun náà níbi aláàlùkọ́ wàlímùsọ̀nàtì mílẹ̀ lẹ́dínà utul kìtàrà. Ẹ fẹ́ obìnrin àwọn ẹni tá a fún tírà, èyí tó bá dáa nínú wọn, ó ti yé, tí kì í rìn ìkùnrin tó jẹ́ ọmọlúàbí nínú wọn ni obìnrin tiwọn lọ́lọ́run ní a fẹ́ láwa mùsùlùmí. Ẹ lè fẹ́ Kírísítẹ́nì, ẹ lè fẹ́ jíù, abọ́gibọ̀pẹ̀ gan ló ṣàláwòye, ẹ lè fẹ́ wọn lọ́mọ, ẹ gbọ́dọ̀ fẹ́ ọmọ wọn. Ọmọ Kírísítẹ́nì mùsùlùmí lè fẹ́, ọmọ jíù àwọn yẹ̀wúdí mùsùlùmí lè fẹ́. Ọlọ́run ò ní á fún wọn lọ́mọ. Mùsùlùmí ò gbọ́dọ̀ fẹ́ ọmọ rẹ̀ fún Kírísítẹ́nì o, torí ìfẹ́ wọn táwa bá fẹ́ wọn lọ́mọ yẹn, ó possible kárí wọn change sí inú Islam. But tí ọmọ tí wọ́n bá jáde lọ sọ́dọ̀ wọn, ẹ̀sìn ọkọ yóò lágbára jù lérí ẹ̀, wọ́n lè jèrè ẹ̀ lọ́ba wọn kó di nǹkan míì. So bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọn á wò akin, wọ́n sọ̀rọ̀ akin. So ẹlòmíì àmọ́ bẹ̀rù kò ní lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ ìdí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe yìí, a gbọ́dọ̀ kí wọn ká sì jẹ́ kán mọ̀ pa àríṣẹ́ wọn. Èèyàn gbọ́dọ̀ jòkó síbi pé ibi téèyàn kù sí ojoojúmọ́ náà lẹ́mọ̀ á lọ sọ. Bí èèyàn bá ṣe dáadáa, ẹ sọ bí ó ti ṣe dáadáa náà. Bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n ṣe eléyìí dáa, wọ́n sọ eléyìí dáa. Kí Ọlọ́run kó wọlá yìí Muhammadu kó jẹ́ kí wọ́n pẹ́ lórí ìmáàmà, kẹ́mi wọ́n gùn sí, torí bí wọ́n wọ́n ibà pẹ́ lórí ìmáàmà tára bí àwọn ti pọ̀, wọ́n ó máa fi òdodo rinlẹ̀ ń di Ìsìláàmù. Kọ́lọ̀ ń jáde wọn pẹ́ o, kọ́lọ̀ ń jẹ́ pẹ́ fún wa o, wọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni mo ti rí nu.